Kò sọ́dún tó dùn tó dàbí iléyá mọ́.
Kò sọ́dún tọdún tó dàbí iléyá mọ́.
Àmọ́dá kò sọ́dún tọ́dún tó dàbí iléyá mọ́.
Kò sọ́dún tọdún tó dàbí iléyá mọ́.
Ọdún bàbá bàbá wa tó bí Muhammad.
Kò sọ́dún tọdún tó dàbí iléyá mọ́.
Kájẹ̀rán sìnkẹ̀ nínú ẹ̀ lọ́wọ́.
Kò sọ́dún tọdún tó dàbí iléyá mọ́.
Ẹ̀rọ mọ̀ sí sìnkẹ̀ lẹ́nu ẹlòmíràn.
Kò sọ́dún tọdún tó dàbí iléyá mọ́.
Pápákọ̀ para kún mi nínú ẹ̀ ló wà.
Kò sọ́dún tọdún tó dàbí iléyá mọ́.
Láti dalẹ̀ gbogbo wa wálé.
Kò sọ́dún tọdún tó dàbí iléyá mọ́.
Tọmọdé tàgbà gbogbo wọn máa dunnú.
Kò sọ́dún tọdún tó dàbí iléyá mọ́.
Àtàròdò sọ̀bọ̀ káwa lọ ọ̀pọ̀.
Kò sọ́dún tọdún tó dàbí iléyá mọ́.
Magi kọ̀rí káwa bù ú sí i.
Kò sọ́dún tọdún tó dàbí iléyá mọ́.
Sẹ́ran tó wà lẹ́nu tẹ́ran àgbo ni.
Kò sọ́dún tọdún tó dàbí iléyá mọ́.
Gbogbo tó láyé kan sọ́dún tó dùn tó dàbí iléyá.
Kò sọ́dún tọdún tó dàbí iléyá mọ́.
Ọdún bàbá bàbá wa tó bí Muhammad.
Kò sọ́dún tọdún tó dàbí iléyá mọ́.
Kò sọ́dún tọ́dún tó dàbí iléyá.
Kò sọ́dún tọdún tó dàbí iléyá mọ́.
Gbogbo ayé pátá ló ń sọdún.
Kò sọ́dún tọdún tó dàbí iléyá mọ́.
Àwọn tó ń bẹ lára fàgàn ń sọdún.
Kò sọ́dún tọdún tó dàbí iléyá mọ́.
Bó bá dọjọ́ ọdún gbogbo wọn wá gúnran.
Kò sọ́dún tọdún tó dàbí iléyá mọ́.
Àkú ọdún gbogbo mú mi níná.
Kò sọ́dún tọdún tó dàbí iléyá mọ́.
Àkú ọdún gbogbo mú mi náà tù.
Kò sọ́dún tọdún tó dàbí iléyá mọ́.
Ẹ̀mí wa tó ṣe yíyan tó so mìíràn.
Kò sọ́dún tọdún tó dàbí iléyá mọ́.
A kú ọdún a kú ìyèdún.
Kò sọ́dún tọdún tó dàbí iléyá mọ́.
Àṣeyíṣẹ́ mi fún gbogbo wa.
Kò sọ́dún tọdún tó dàbí iléyá mọ́.
Ọlọ́dún tó dùn tó dàbí iléyá mọ́.
Kò sọ́dún tọdún tó dàbí iléyá.